Nǹkan tẹ̀ ń ṣe fún Lizzy Anjorin ní Nàìjíríà, ìkà ni wọ́n ń pè. Ó dìgbà tẹ́ bá pa woman yẹn, tẹ́ bá drive into depression, tẹ́ ń kọ ẹ̀ ń wẹ́ni tẹ́ máa kọ RIP sórí péjì ẹ̀, ìgbà yẹn lẹ máa mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe kò dáa. Ẹ bully ẹ̀ níbí, ẹ bully ẹ̀ lọ́hùn.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Ẹ̀yin èèyàn wa, ìròyìn nípa Lizzy Anjorin là mú wá fún yín lénìí. Arábìnrin tí ẹ̀ ń wò lójú àwòrán yín yìí tó dé fìlà yìí, arábìnrin náà ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa Lizzy Anjorin. Ó ní wípé ó ní ẹ ṣáà ń bully Lizzy Anjorin online ni. Ó ní gbogbo ẹ̀yin tó ẹ wà ní Nàìjíríà tí ẹ ń bully arábìnrin náà, ó ní kì í ṣe nǹkan tó dáa lẹ́ ń ṣe. Ó ní kì í ṣe nǹkan tó dáa ò wípé Lizzy Anjorin, ó ní ọmọ èèyàn kan náà ni. Ó ní ẹ ò fẹ́, ẹ ò ní jẹ́ kí arábìnrin náà kí ó lọ pokùnso, kó lọ para rẹ̀. Ó ní ṣe fẹ́ jẹ́ kí Lizzy Anjorin kí ó para rẹ̀ ni. Nínú fídíò yìí, gbogbo rẹ̀ ló sọ. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Ó ti yá.
To the extent pé ó tún fẹ́ ṣe birthday, ẹ tún fẹ́ lọ kọrin fún un. Ẹ ti gbowó o, ẹ ti gbowó o. Even gan, ẹni tí wọ́n cut in the heart nígbà tí Jésù tá à ń tẹ̀lé, tí wọ́n cut into the heart, ó lẹ́ni tí ò bá ti dá irú ẹ̀ṣẹ̀ yẹn rí kó throw the first stone. Now ẹ lọ kọrin fún un, ẹ tún wá bú you, ẹ wá ń lo àwọn fans yín láti máa bully ẹ̀. Kódà gbogbo yín lẹ̀ like ẹ̀, gbogbo yín ló ṣẹ̀, gbogbo yín ló ṣe gbá, ló ṣàwo fún Lizzy bíbá Lizzy lọ́hùn. Ṣé tó máa ń bú èèyàn, kò ní right láti defend ara ẹ̀ ni? Kò ní right láti defend ara ẹ̀? Òun nìkan kọ́ ló máa ń kọ́ fọ́ ẹ fẹ́ ọkọ ẹlòmíì. Mercy Johnson ṣèbọ́kọ èèyàn ló fẹ́. Tọ́pẹ́ Àlàbí gan tí ò lọ kọrin, ṣèbí àmọ́ sórí òun àtọkọ ẹ̀ náà. But hypocrite yín, ẹ máa gbè sẹ́yìn kan. Téèyàn kan bá ṣe nǹkan, ẹ gbè sẹ́yìn ẹ̀ torí ẹ like ẹ̀. Ẹni tẹ́ ẹ like yẹn, tó bá wá ṣe nǹkan míì, tó bá ṣe the same thing, ẹ lọ máa ní ó yá, crucify ẹ, ẹ pa ẹ, ẹ ṣá lórí, ẹ bẹ́ẹ̀ lórí. Ìkà ni yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, ìkà ni yín. Mi ò sọ pé nǹkan ẹ Lizzy ilé ẹ mi ẹ Lizzy Anjorin pé èèyàn gidi ni, but ẹ stop láti máa bully ẹ. Ẹ má drive ẹ into depression. Yes, ó ń ṣépè, èpè ní ọ̀rọ̀ most of you gbà. Èpè tọ́rọ̀ yín gbà, òun ló ń ṣẹ́ fún yín yẹn. Tẹ́ ẹ bá fẹ́ lọ kọrin fún, kò ṣe problem. Bọ̀ báwo ló ṣe máa gbé contract kí irú ẹ Tọ́pẹ́ Àlàbí nìyẹn? Wọ́n gbé contract fóun, òun ò béèrè orúkọ, òun kàn gbowó ni. Ó ṣò irú kind of person tóun gan jẹ́ fúnra rẹ̀. Ká sọ̀rọ̀ bí tọ́rọ̀ wà. Nǹkan tí ò da ò da o. Nǹkan tí ò da kò da, kò dẹ̀ ní orúkọ méjì, kò dáa ni. Ẹ stop láti máa bully Lizzy Anjorin. Ẹ stop ẹ, kò dáa. Gbogbo yín, ìkan náà ló gbé ìyàwó ilé ẹ̀, ó gbé sọ́dọ̀ wọ́n máa wọ́n ń tẹ̀lé yẹn torí òun àti ẹ̀ ń jà. Ó lọ gbé ìyàwó ẹ̀, ó lọ gbé ìyàwó, ó gbé, ó ń gbé, ìwọ ló ń gbé kiri, òfin bàjà. Ẹ pé sí iṣẹ́ yín mọ́, ẹ pé sí ẹni party tẹ̀ ń ṣe mọ́. Ó dẹ̀ fèsì business, ó tún kọ́ ẹ plaza, ẹ tún sì ń bully ẹ̀ náà. Nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ni. Gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ woman yẹn láì dáa, ẹ ṣọ́ ara yín, kọ́lọ̀ ń ṣọ́ yín. Ó yá, ẹnu lọ jí aago, ẹ ló lọ jí kinní kan lọ́jà. Ẹ sọ yẹn títí títí, ìgbà tó tún yá, wọ́n tún fẹ́ mọ̀rọ̀ ọmọ ẹ̀ mọ́. Kí ló dé? Òun náà ní right láti defend rẹ̀. Bẹ́ẹ̀ bá bu tẹ́ ẹ lọ ṣe set ring light fún òun náà, lọ sí ṣọ́ọ̀bù á set ring light, á máa fèpè ránṣẹ́ sí yín. Kò dá. Nǹkan tí ò dá kò dá ni.